A máa kóríire náà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Adúpẹ́ fọlọ́run.
Bọ́lá mi bọ́lẹ̀ wà.
Adúpẹ́ fọlọ́run. Adúpẹ́ fọlọ́run.
Mi ò tí lè rí yín báyìí, mo fẹ́ lọ tọ́jú ara mi náà.
Ah, ọpẹ́ o, ah, ọpẹ́ o, abá bàbá Ìjẹ̀ṣà yọ̀. Ẹ̀yin èèyàn, hey, Ọlọ́run ti ṣe o, wọ́n ti tú bàbá Ìjẹ̀ṣà, ìyẹn alàgbà Omiyinka, òṣèré adẹ́rìn-pòṣónú ni bàbá Ìjẹ̀ṣà tó ti wà lọ́gbà ẹ̀wọ̀n láti bí ọdún bíi mélòó kan. Mo lè sọ fún yín báyìí authoritatively wípé wọ́n ti fi bàbá Ìjẹ̀ṣà lẹ̀ kúrò lọ́gbà ẹ̀wọ̀n. Kódà ní fẹ́rẹ́ńjógí, bàbá Ìjẹ̀ṣà bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀. Kí ni bàbá Ìjẹ̀ṣà sọ? Ẹ̀yin èèyàn wa, ẹ̀ súnmọ́ bíi. Ó lágbára o. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ bá gbàgbé, ó ti tó bí ọdún bíi mélòó kan, pàápàá lọ́dún 2021, ó ní wàhálà ọ̀hún mọ̀ bẹ̀rẹ̀ o, tó fi di wípé bàbá Ìjẹ̀ṣà wọ́n fà lọ síwájú, wọ́n fà lọ sẹ́yìn. Kí sì ni wàhálà tó ṣẹlẹ̀ ọ̀hún? Wàhálà ọ̀hún mọ̀ ló ṣẹlẹ̀ láàrin adẹ́rìn-pòṣónú ni, ìyẹn bàbá Ìjẹ̀ṣà, àti Princess tó náà jẹ́ adẹ́rìn-pòṣónú. Kí ló ṣẹlẹ̀ gangan gan? Princess ló fẹ̀sùn kan bàbá Ìjẹ̀ṣà wípé ọmọ ọ̀dọ̀ òun tó ń gbọ́dọ̀ òun, pé bàbá Ìjẹ̀ṣà ó fẹ́ fi tipátipá, ó fẹ́ fi bá a lò pọ̀. Ìgbà tí wàhálà ọ̀hún fẹjú tótó, wọ́n fà á lọ síwájú, wọ́n fà á lọ sẹ́yìn, wọ́n gbélé ilé ẹjọ́, oríṣiríṣi àwọn èèyàn ló dìde. Ilẹ̀ rẹ̀ fún bàbá Ọlọ́fà aná, bàbá yẹn náà dìde ńgbà yẹn. Bákan náà Yomi Fábíyì, gbogbo wọn ni wọ́n dìde. Kódà ńgbà tó yá, Ìyábọ̀ Òjó náà dá sí i tó dúró gbọngbọngbọn lẹ́yìn Princess wípé dandan ni o káwọn ó rán bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n. Ṣùgbọ́n wọ́n rojọ́ ọ̀hún síwájú, wọ́n rò lọ sẹ́yìn, wọ́n ṣe ń pòrí ilé ẹjọ́ rèé lónìí lọ́la. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, ó lágbára o. Lọ́jọ́ 14 nínú oṣù keje lọ́dún 2022, ó mọ̀ ní adájọ́ kan nípínlẹ̀ Èkó, ìyẹn Honourable Justice Olúwatóyìn Táíwò ti ilé ẹjọ́ gíga ní ìpínlẹ̀ Èkó, ló mọ̀ gbé ìdájọ́ kalẹ̀ tí wọ́n ní bàbá Ìjẹ̀ṣà kó jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án. Látìgbà yẹn tí wọ́n ti gbé ìdájọ́ ọ̀hún kalẹ̀ ní alàgbà Ọláréwájú James Omiyinka tí gbogbo ayé mọ̀ sí bàbá Ìjẹ̀ṣà ló ti wà lọ́gbà ẹ̀wọ̀n. Oríṣiríṣi ìgbésẹ̀ làwọn èèyàn gbé, kódà wọ́n tún fa ọ̀rọ̀ ń títí, wọ́n gbé lọ sápìlì. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yẹn náà ń kọ́, wọn ò mọ̀ fi bàbá Ìjẹ̀ṣà, wọn ò fi lẹ̀ o, wọn ò fi lẹ̀ o. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ń sọ̀rọ̀. Kódà bàbá Ìjẹ̀ṣà fúnra tiẹ̀ gan, ó pariwo, ó ní ẹ̀sùn èyí tí wọ́n fi kàn wọ́n yìí, kọ́lọ́ mọ̀mọ̀ jẹ́ arógun àkóbá ni, wípé àkóbá ni gbogbo ohun tí wọ́n sọ wípé òun fẹ́ bọ́mọdé lò pọ̀, òun bá lò pọ̀, òun wà sọ́ọ̀tì, òun ṣe à, ó ní rọ́ ni, ó ná kó bá ní, ó ní fíìmù ni wọ́n pè ń sí, wípé káwọn wá ya fíìmù. Bó ṣe wá di wípé ó wá di wípé wọ́n parọ́ mọ́ òun pé òun fẹ́ fi tipátipá bá ọmọ princess lò pọ̀, pé a ó jọ̀ ń lójú pé òun mọ̀ bẹ̀rù ayé. Gbogbo àwọn èèyàn tọrọ ẹ̀bẹ̀, gbogbo àwọn èèyàn bẹ̀bẹ̀, wọ́n sá síwájú, wọ́n sá sẹ́yìn. Ṣùgbọ́n látìgbà náà bàbá Ìjẹ̀ṣà ó wà lọ́gbà ẹ̀wọ̀n. Ṣùgbọ́n ọpẹ́ ni fọ́lọ́run lónìí, bàbá Ìjẹ̀ṣà ti jáde, ó ti kúrò lọ́gbà ẹ̀wọ̀n, ó ti dòmìnira. Bàbá Ìjẹ̀ṣà bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, ó ní ẹ̀yin èèyàn, hey, mo nílò láti lọ tọ́jú ara mi, mi ò tí ì lè sọ̀rọ̀ púpọ̀ báyìí, ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ tọ́jú ara mi ná. Gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá Ìjẹ̀ṣà, gbogbo ẹ̀yin ẹbí bàbá Ìjẹ̀ṣà àti gbogbo ẹ̀yin èèyàn tínú yín dùn sí bí bàbá Ìjẹ̀ṣà ṣe jáde, mo kí gbogbo akọ àkú oríire, àtẹ̀yin àtàwa àti gbogbo wa pátápátá, ìkankan nínú wa àní rogun ẹjọ́. Láríjà gbogbo ẹ̀ báyìí ni wípé bàbá Ìjẹ̀ṣà ó ti kúò lọ́gbà ẹ̀wọ̀n o. Ṣùgbọ́n kí ni bàbá Ìjẹ̀ṣà sọ ló ní fẹ́rẹ́ jógí pẹ̀lú àwọn akọ̀ròyìn? Ẹ̀yin èèyàn wa, òun rèé.
A máa kóríire náà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Adúpẹ́ fọlọ́run.
Bọ́lá mi bọ́lẹ̀ wà.
Adúpẹ́ fọlọ́run. Adúpẹ́ fọlọ́run.
Mi ò tí lè rí yín báyìí, mo fẹ́ lọ tọ́jú ara mi náà.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ni. Eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fẹ́rẹ̀.
Kò bá àjẹkọ́ tó ti pẹ́, kò bá àjáwùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.